Kí ni tí a ń pè ní ìmúra Kìrìsìtẹ́nì? Bí ọmọ Ọlọ́run ó sì gbọ́dọ̀ múra. Ìmúra tá a wá ń sọ yìí kì í ṣe ìmúra wá sí ṣọ́ọ̀ṣì nìkan o. Ntọ́ bá sọ pé o jẹ́ ní church, tó bá jẹ́ bẹ́ẹ̀ nílé, tó bá jẹ́ bẹ́ẹ̀ níbi iṣẹ́, ibi ń tá kà ọ́ mọ́ náà ni pé àdìbọn ni ọ́. Kí là á kà mọ́? Ẹ̀hẹ́n, ara àwọn adíbọn là á kà mọ́. Á kà mọ́ àwọn ẹ̀yà ẹranko kan tí à ń pè ní àdán. Àdán ni Yorùbá máa ń pè ní kò sékú kò sẹ́yẹ. Bí àdán bá dé àárín àwọn ẹyẹ, yóò fò, yóò sọ fún ẹ pé sẹ́rí pé òun fò báyìí, sẹ́rí pé ẹyẹ lọ. Tó bá sì dé àárín àwọn eku, tẹ́ ẹ bá ti pa àdán rí, tẹ́ ẹ bá wo àyà rẹ̀, ẹ rí pé eku ni. Ṣùgbọ́n ẹyẹ tó tún ní lápá lẹ́fì mọ̀ wò pé àbẹ́yẹ ni. Tó bá tún wá dé àárín àwọn eku, yóò tó fẹsẹ̀ rìn, yóò tún mọ̀ sọ fáwọn eku pé à fámìlì kan náà ni wá. Ó tún nírun lá nírun ní àyà rẹ̀ bí eku. Ẹ mọ́ fi sọ wípé kò séku kò sẹ́yẹ, kò séku kò sẹ́yẹ Kìrìsìtẹ́nì láàkà ò sí. Bí ìmúra rẹ, ìmúrasí rẹ, bá a ṣe mọ̀ ọ́ ní church, tó bẹ́ yàtọ̀ ní ilé tàbí ní ibi iṣẹ́. Praise the Lord. Ìwé Timothy kìíní orí 2 ẹsẹ̀ 9, First Timothy 2:9, ó wí pé bẹ́ẹ̀ gẹ́gẹ́ kí àwọn obìnrin kí wọ́n fi aṣọ ìwọ̀ntúnwọ̀nsí ṣe ara wọn ní ọ̀ṣọ́ pẹ̀lú kíni? Pẹ̀lú ìtìjú àti ìwà ìrékọjá, kìí ṣe pẹ̀lú irun dídì àti wúrà tàbí páálì tàbí aṣọ olówó iyebíye. Hallelujah. Nínú tó bà àwùjọ wa jẹ́ lónìí ni aṣọ ìwọ̀kuwọ̀ wà. Yunifásitì kan ní orílẹ̀-èdè Nàìjíríà ní ọdún yìí ni wọ́n gbé òfin jáde fún àwọn akẹ́kọ̀ọ́ wọn wípé ẹni akẹ́kọ̀ọ́ tí ó bá ti wọ bra kó má wá school wo. Tí ó bá ti wọ ṣe kíni? Tí ó bá ti wọ bra, kí wọ́n ń pe bra Yorùbá kọ́mú. Tó ó bá ti wọ tó fi kó ọmú rẹ̀ dúró lé yín o. Ṣé wá rí ọjọ́ tí wọ́n fẹ́ ṣe exam, mo ní news yẹn lórí fóònù mi. Ọjọ́ tí wọ́n fẹ́ ṣe exam, kí wọ́n tó wọlé, wọ́n ti yan àwọn obìnrin sẹ́nu ọ̀nà, ẹ máa fọwọ́ kan àyà wọn, wọ́n á fọwọ́ ti àyà rẹ báyìí. Tí wọ́n bá ti rí ikọ́ wọ bra, wọ́n á dán padà sí i. Ẹ̀wọ̀n tí àwọn obìnrin tí wọ́n sọ ara wọn dà. Kí ni èrò wọn tí wọ́n fi wọ bra? Wọn ò ní wọ bra, wọn á wọ ìtẹ́ máa ń pè ní tubeless àbí kéwọ́ wọ́n máa ń pè túbù kọ́, ìyẹ́ báyìí wọ́n máa ń wọ̀ sáyà ni kékeré báyìí ẹyọ o ni wọ́n wà wọ̀ tí ó yóò wà fún àyà wọn, yóò wà gbé oúnjẹ ọmọ wọn síta. Tápé kò sí bọ́kùnrin ó ti rí ṣe rí ẹ̀sẹ̀ pé èyí ọ̀wọ́ kọ́ mú, torí orí ọmú méjèèjì ní Ọ̀yọ́ ọ̀tà. Ìran aláìnítìjú ó nìran tá a wà. Àwọn obìnrin wá ti ń rìn òwò jáde. Àwọn àmì tí wọ́n fi máa ń mọ wèrè ńgbà kan, àwọn aráalé ẹni yóò sì tètè rí wọn, ó tètè mú so. Ó ti wá kún àárín àwọn ọmọbìnrin wa. Skẹ́ẹ̀tì obìnrin mi níbi tó kéré dé, ọmọ ọdún 4 sí 5 ò lè wọ̀ níbi tó kéré dé, ó sì jáde lábẹ́ òbí kan. A tún wá gbé àwọn kan ní sàgbàdíwèrè, orí burúkú tí ń yọ ọmọdé lẹ́nu, bẹ́ẹ̀ ni ó tún yọ àwọn àgbà náà lẹ́nu. Bẹ́ẹ̀ ni Wọ́n wà mọ́ sọ wípé orí táwọn fi ṣèwé, orí ibú lẹ fi ṣèwé. Hallelujah. Ẹni àgbàlagbà tí bá ń wọ aṣọ èṣù bèlèké, orí ibú ló fi ṣèwé. Tẹ́ ẹ bá rí obìnrin tó rán aṣọ ní ìsìn, tó bá rán aṣọ rẹ̀ délẹ̀, tí blouse rẹ̀ tó gùn kọjá àdodo rẹ̀ dáadáa, tí skẹ̀tì ẹ̀ délẹ̀, ẹ pé kí ni wọ́n sọ? Wọ́n ní ará àjọ ni, ará àjọ ni, ẹ ará àjọ ni. Ẹ wá wo àwọn ará àsìn nígboro wa, tí wọ́n bá fẹ́ gun ọ̀kadà, ẹ wá wo ẹ̀sìn wọn. Ọlọ́kadà mi à ní ẹ dákun, ẹ má gbóhùn ṣubú o, torí bẹ́ẹ̀ ni. Ẹ wá wo ẹ̀sìn tí èṣù ń fi wọ́n sí. Àsìkò sìn làwọn obìnrin wá ń wọ aṣọ tó lápá kan tí ò lápá kan. Ní ìsìn tí ẹ̀ rí, èmi ti rí obìnrin tó wọ aṣọ tí ò lápá, Ọlọ́run gbọ́, kò sápá, bí ṣípù báyìí in ló gbé aṣọ òró láyà àwọn báyìí, ní sì ń gé apá lásán kì. Ìran aláìlójútì, ìran aláìlójútì. Mo wà ní Mọ́nàtán ní last year. Ṣé mọ̀ pé wọ́n ṣe àwọn pèpele kan sáàrin títì tó dá títì sí méjì? Títì kan wà lápá kan báyìí fọ́kọ̀ tí bá ń bọ̀, ìkan wà báyìí fún ìtì bá ń padà sí gbòòrò. Lady yẹn ó ti fo títì àkọ́kọ́, ó wá dúró láàrin méjì, ó fẹ́ cross. Ṣe wá rí aṣọ tó wọ̀? Wọ́n wá là láti ìsàlẹ̀, wọ́n là dédì, wọ́n là ní abala kìíní, wọ́n là ní abala kejì. Sẹ́ni bí tírélà ṣe ń bá aré bọ̀ fọ́ọ́tọ́ gbẹ ẹ̀gbẹ́ rẹ̀ kọjá, ó sì ká gbogbo aṣọ sókè, ó ká pátápátá tí gbogbo àwọn èdè. Ìmúra Kìrìsìtẹ́nì, torí pé, hallelujah, torí pé wàhálà tó bá ayé yìí ó ti kan àwọn ará ṣọ́ọ̀ṣì náà. Níyò ìní wá jẹ́ kí àwọn ìránṣẹ́ Ọlọ́run náà máa gbé ẹ̀kọ́ jáde nípa ìmúra Kìrìsìtẹ́nì. Tó bá jẹ́ wípé ìjọ náà ò ti rìn lọ, àwọn ọmọ Ọlọ́run táwọn náà bá ti lọ ká ti báyé lọ ní ìjọ Ọlọ́run ọba títí nílò ẹ̀kọ́ yìí, ìmúra Kìrìsìtẹ́nì àbá títí nílò rẹ̀. Tó bá jẹ́ wípé n tá a sọ pé ajẹ́nu chọ́ọ̀chì la jẹ́ nílé, àbá títí nílò rẹ̀. Ṣùgbọ́n kò sí yàtọ̀ náà wá táwọn wá chọ́ọ̀chì àtẹ̀tí ọ̀wà ó ti yàtọ̀ dá. Ẹ̀yin ará, ẹ wí ká gbọ́, ìyàtọ̀ dá onígbàgbọ́, ẹ sọ fún wa o, ohun táwọn kèfèrí ń ṣe lónígbàgbọ́ ń ṣe. Tí Kìrìsìtẹ́nì àkókò tiẹ̀ tí wàá burú ju ti hàn lọ. Ó fẹ́ dàbí wípé ọwọ́ àwọn yúùtù Kìrìsìtẹ́nì gan làwọn ayé títí wọ́n ń kọ́sẹ́. Àwa tó yẹ ká jẹ́ àpẹẹrẹ rere fún àwọn ènìyàn, ọwọ́ wa tún wá ní ìwà ìbàjẹ́ yìí ló kún sí. Tẹ́ ẹ bá sì fi ẹ̀kọ́ kìlọ̀ wà fún wọn, ohun tí wọ́n sọ ni wípé tí Ọlọ́run fi ẹjọ́ mi ó fi sùn, wọ́n sọ fún yín wípé ọkàn àwọn gan-an nígbàgbọ́ àwọn. Aṣọ tẹ́ ìwé ọ̀dà wọn ní kí lọ́kàn náà pẹ̀lú aṣọ ọkàn àwọn gan-an. Ọmọ pé tó o bá sọ pé ọ jẹ́ tá a rí inú ayé rẹ láàfin mọ̀bọ̀kàn rẹ ṣe rí. Bíbélì wípé láti inú ọkàn ni ìrò búburú ti ń jáde. Òbẹ́ bá ṣe pé ọkàn rẹ dáa láyé rẹ àbúrú báyìí. Praise the Lord. Èyí bá ṣe pé ọkàn rẹ dáa láyé rẹ àbàjẹ́ báyìí. Tí ò wá sí ìmúra, tí ò sí ìyàtọ̀ láàrin ìmúra Kìrìsìtẹ́nì àti aṣẹ́wó mọ́. Ẹ́ àwọn ọkùnrin wa náà ńkọ́? Àwọn awọ ṣòkòtò tán wa tó fà wálẹ̀. Kí ni ìtumọ̀ ṣòkòtò tẹ́ ẹ̀wọ̀ tẹ́ tó sún wálẹ̀? Wọ́n á ní àwọn ságì ságì. Hallelujah.
Bàbá kan ń fọ mọ́tò rẹ̀ níta, wọ́n fọ mọ́tò lọ́wọ́, kò wá dé bẹ́ẹ̀tì, ṣòkòtò rẹ̀ wá ó súnlẹ̀. Lọ́mọ ẹ̀ bá rí mọ́ rẹ̀ pé màá lọ sọ fún mọ́mì mi, daddy mi ti ń sag, màá lọ sọ fún mọ́mì mi lọ́dà ìságì wo lò ó wọ̀n ó sún wọ̀n ohun ò lo belt ní. Bàbá yà lọ nú ilé, ọ̀yà lọ ọlọ́mú belt, ohun àwọn ọ̀ságì má lọ sọ fún ìyá rẹ̀ o, ohun ọ̀ságì àti fi ń kọ́ mọ̀ ságì ò ṣe kíni kò dáa o. Wọ́n sì dé bí wọ́n ti ń ta jeans, àwọn jeans tí ó dáa tí nǹkan kan ò sí wọn á sì mú èyí tí wọ́n ti lu wá látọ̀n tó ti ní òjẹ́ ti fi òbáyé rẹ̀ jẹ́, wọ́n sì fi owó gẹ́gẹ́ rà. Tó bá wá jẹ́ wípé wọn ò nífẹ̀ẹ́ sí tí wọ́n á lọ ra jeans tuntun fúnra wọn, wọ́n sì gbé orí tébù tí wọ́n bá délé, wọ́n sì yọ ọ̀bẹ tì, wọ́n sì yọ ọ̀bẹ tì, wọ́n sì gé orúnkún méjèèjì. Ọlọ́mọ́mọ́jà yéèyàn ọba jẹ́ o. Wọ́n sì gé ojúgun méjèèjì, aṣọ àyà gbalagbala. Wọ́n sọ wípé àwọn wọ crazy jeans. Kò sì yọ ọmọ Ọlọ́run náà lẹ̀ o. Bẹ́ẹ̀ ni, kí la fẹ́ fi kọ́ ayé nígbọ̀ jẹ́ wípé àwa gan wà nípò ẹni tí ó yẹ kí wọ́n ó kọ́? First Timothy 3 2:9 wípé bẹ́ẹ̀ gẹ́gẹ́ kí àwọn obìnrin kí ó fi aṣọ ìwọ̀ntúnwọ̀nsì sí ara wọn ní ọ̀ṣọ́ pẹ̀lú ìtìjú. Kò sí wá ìtìjú mọ́ church, kò sí wá ìtìjú mọ́, àní tìjú mọ́ sí gbogbo asáàsí gbogbo ẹ̀ bó ṣe wù wá lágbolé ìgbàgbọ́. Ìrántí àtàwà ni wọ́n ti máa sọ fún wípé kò sí tó burú bàbá lè sí rí lẹ́wà sí church, irun orí rẹ̀ ti tó, pé tó bá ti nírun lórí, bá ti nírun lórí, kò nílò fún láti bo orí mọ́, ẹ lè sí orí yín lẹ́wà. Wọ́n sọ fún wípé ìmúra yín náà ti dá, ọ̀run lọ́mọ ẹni tí ó ṣe kíni tí ó là. A ní ṣìṣe, mo láà ní ṣìṣe. Ìmúra wa ò ní kó bá wa, ìmúra wa ò ní kó bá wa. Àwọn mọ̀mọ́ kan wà, àwọn tiẹ̀ tó mọ́ sọ fún ọmọ wọn pé sí wọn náà ní já sí ni òrí lágbájá ni wọ́n wà mọ́ wọ dáàbòlẹ̀ dáàbòlẹ̀. Ayé ti kọjá bá wọ́n sọ pé ayé ń lọ, à ń tọ̀, ayé ń lọ, ẹ̀ ń tọ̀, ẹ̀ ń tọ̀ ayé. Àfàìmọ̀ kẹ́ ẹ má ba ayé parun, torí bí ayé ń lọ yìí, ìwé ìfihàn ti sọ fún wa wípé Ọlọ́run ó kàyọ, Ọlọ́run ó fìná jò dẹ̀yìn lẹ́yìn ayé o. Gbé ìgbé ayé tó wu Ọlọ́run lórúkọ Jésù, yóò dára fún wa.